Hey, my people, tori don wowo. TVC, as I dey tell una right about now, don dey hear am as e dey hot. As Lizzy Anjorin reveal their secret activities with Gistlover. Hey, hey. Still on this justice for Mohbad, my people, no be small thing o. Things really dey happen for the hidden wey be say we no know. Omo, dem don finally come reveal am for inside this very video wey una wan watch. So guys, but before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
90K. Ẹ má gbàgbé 90K o. Is TVC working for Gistlover or not? That is the question. That is the question. Is TVC
Pápá ní orúkọ mi o.
TVC working with, ẹ máa wo, ẹ máa wo fúnra ara yín, lẹ máa fojú ara yín rí nsìn. Kí lẹ rí? Oh God, ok, kí lẹ rí? Ṣé ti rí? Ẹ ti rí yí ẹ wo rèé, ẹ ti rí former actress Lizzy Anjorin denounce Islam. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé rí pé Gistlover ni? Now mo ń bọ̀. For those of you on Instagram, let me show you. O ti send kejì méjì ni. Ah, mo ń bọ̀. Kí ló sọ ní kejì? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Oh God, mo ń bọ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ok, ẹ máa wo, ẹ wo Gistlover ń bì báyìí. Ẹ wo, kí lẹ rí? Ṣe rí Gistlover? Ṣe rí? Ṣe ti rí former actress Eliza ìyàwó Lati Ibe? Ṣe ti rí? Ah, ayé TVC máa ta sí mi lọ́wọ́. Kúrò ń bẹ̀ yẹn jọ o, kúrò ń bẹ̀ yẹn pátápátá, kúrò láàrin yẹn pátápátá. Ayé Gistlover ta sí mi lọ́wọ́ àti TVC. Guys, see this. Kí lẹ rí? Ṣe ti rí former actress Eliza ìyàwó Lati Ibe? Ṣe ti rí? Ẹ ti rí? Ṣe ti rí o? Ṣe ti rí? Ok, mo ń bọ̀. The second one, I'm coming. The second one, mo ń bọ̀, kẹ́ lè bá rí o. Now, is TVC working with Gistlover or not?
Pápá ní orúkọ mi o, lọ́jà dín ní mú o.
Ìgbà ìgbà kò tí mọ̀ pé ó máa tẹ̀wọ́n. Okay, look at this one. This is the second one. Ṣé ti rí? Ó di mélòó? Ṣé ti rí? Good. Kan tí mo fẹ́ fi hàn yín nìyẹn. Ẹ wá sọ tẹ́ ẹ bá sáré dé kóòtù, tẹ́ ẹ bá sáré dé kóòtù àbí station, ẹ wá sọ connection yín pẹ̀lú Gistlover. Ó ti yé yín? Ẹ continue láti bà mandate APC jẹ́. Ẹ free. Ṣé bí APC ló fi yín síbẹ̀, ẹ bà tiwọn jẹ́ bó ṣe wù yín. Now, mo ń bọ̀. Ẹ bà tiwọn jẹ́, àwọn náà fi yín sípò tó bá àwọn ìkẹṣe fún wọn. Ibo ni mo wà lẹ́ẹ̀kan? Now, ẹ máa bọ̀. 90K. Ẹ má gbàgbé 90K o. Is TVC working for Gistlover or not? That is the question. That is the question. Eh? Where is your shop? Eh? Ẹ ti rí? Ẹ jẹ́ máa gbọ́. Come and put it very well.
A former Nollywood actress.
Eh?
She's still an influencer. She still apparently sells jewelry.
Say former?
Well, that's what most of the blogs are adding. They're adding.
The blogger like Gistlover that you work together. Títí olóbò pinyìnkìn, Títí ìdípọtí, Títí, you should be ashamed of yourself. Wọ́n gbé e lọ sílùú òyìnbó látọmọ ọdún 10, ó dẹ̀ ṣoríire. Odó Mr Nàìjíríà títí tí ẹ ta bí abọ́ ayọ́, wàá máa jẹ ìyà ní ọ̀la o. Gbogbo nǹkan tó ń dùn ẹ́ nínú láyé ẹ, ọ̀la ló máa bẹ̀rẹ̀ sí ní pàdánù ẹ̀. You will know how it feels. Ìyá ẹ̀ dà, Títí? Ìyá tó bí ẹ lọ́mọ dà? Orí burúkú tí ìyá ẹ ṣe títí tó fi ṣoríire nìyẹn. Ìyá tó bí ẹ lọ́mọ, ìwọ ọmọ 1985, àwa gbà pé máa hùwà former actress yẹn fún ẹ. Ṣé o mọ̀ pé ìyá lọ́jà ni mí sìn? Orí pé gbà tí mo wá sí TVC, mo comport dáadáa bí actress. Màá show fún ẹ pé former ni mí, but I'm not a failure like you. Mi ò ṣe failure bí Gistlover, mi ṣe failure bí ìwọ, mi ṣe failure bí ìyá ẹ, mi ò ṣe failure bí TVC. APC ló fi yín sípò, ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ against APC. APC ló ń san salary yín, ẹ̀dẹ̀ ń ba yé APC jẹ́. You are a failure, you can never make it. Ìwọ Títí, àwọn tó ń jọ gbé yín lọ lú òyìnbó lọ́mọdún 10 tó ń gbé ẹ lọ lọ́ọ̀yà wa, ó yàtọ̀ sí Dọ̀káàsì apààyàn. Ìwọ olórí burúkú ọmọ, ìwọ ọmọ èpè, ìwọ ọmọ òṣì, ìwọ tó jẹ́ pọ́n kọ́kọ́ bà títí ẹ jẹ́. Fake life yìí ni láti bẹ̀rẹ̀ ayé ẹ. Títí olórí burúkú ọmọ olóbò HIV allege. Wàá gbádùn mi lọ́la. Bó ṣó yín ló dùn jù ń bí. Ṣó bàbá Mohbad mo kọ́kọ́ ń gbé bọ̀ tí màá wá analyse ṣó bàbá Mohbad. What is your connection with Gistlover? What is your connection with Gistlover? TVC, we need to expose you. Ìwọ Títí, ọdún 10 náà ti gbé ẹ lọ, ìyé ẹ jòfòròfo, ogúnlẹ̀ sóbùté òfò ni, ìyé ò jẹ́ èèyàn. Àwa gan tán tán nílé uncompleted building, a padà mókè. Kàkà kí wọ́n mókè, orí burúkú ló mú Títí. Òun la fi hàn gbogbo èèyàn. Ìmọ̀ ń gbọ́, mo ń gbádùn ẹ 50.
Former.
You ever leave the Has she?
Jerry.
Well, that's what they're saying online. I video online of a lot of the situation.
Mo dẹ̀ pé by the time tí bá máa finish ẹ pẹ̀lú lórí burúkú ọkùnrin tó gbé ẹ sílẹ̀, o gbọ́dọ̀ mú àwọn fídíò online tó ti rí ẹ wàá mú dé kóòtù àti station. Tí ọwọ́ bá dùn ẹ tán, tí ọwọ́ dùn ìyá ẹ, tí ọwọ́ dùn yín ní TVC, ah, wàá gbé gbogbo fídíò yẹn wá, wọ́n wá ní kó lọ provide Gistlover. Tó o bá mọ̀rọ̀ tí Gistlover ti dá mi, ara ẹ̀yin tá a lè rí ojú yín ń ta, ara yín láti máa yọ. Kò dẹ̀ sí bó ṣe fẹ́ protect yín tó, ẹ lè protect ó tọ̀rọ̀ from the society. We all know the truth. Àwọn APC tó sípò láàánú mi ṣe wọ́n, torí ẹ kó rí burúkú tiyín, ẹ fẹ́ kó bá wọn báyìí. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́ o.
And apparently there was gold found on her. But the thing is, who's to say if it is the gold she tried to purchase that was on her? Who's to say whether she took the gold without allegations?
Ṣé ẹ ti gbọ́? Only the stolen gold was found on her. Who is to say if it is gold she bought? TVC ò dẹ̀ yọ kámẹ́rà kọ́ lọ sí Èkó Òdùmàtà láti lọ fi hàn wá ibi tí wọ́n ti ń ta gold. Ṣé ẹ mọ̀ pé bí ṣe máa ń sọ̀rọ̀ mi rèé? Torí tí n bá máa bẹ̀rẹ̀, ah, mo rẹ́rìn lẹ̀. Ó mọ àbí òmọ ẹ̀yàn ọmọ ìjọ Ọlọ́run. Ẹ gbọ́ mi, bí wọ́n ṣe pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ mẹ̀kúnnù dànù rèé, bí wọ́n ṣe ba yé ẹrù oṣù 9 ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́rìí. Títí èèyàn mo rẹ́pọ̀nyọ̀ òrókó súfè wàá jẹ ṣégè inú ìyá. Ẹ já máa gbọ́ lọ.
Against Lizzie Anjorin, well, former Nollywood actress. She's still an influencer. She still apparently sells jewelry.
Say former?
Well, that's what most of the blogs are adding. Their scene really went down. There's a video online of a lot of the situation.
And apparently there was gold found on her. But the thing is, who's to say if it is the gold she tried to purchase that was on her? Who's to
Olórí burúkú ìyá ẹ̀ tó gbé ẹ lọ ìlú òyìnbó tó kú sínú ayé, á wá wá sí kóòtù, á wá sọrú gold tó fọ́ndọ̀ mi, gold tán bá lára mi nínú Ìdúmọ̀tà, bóyá gold tí mo purchase ni o àbí gold tí mo rà tí wọ́n bá lára mi. Olórí burúkú ìyá ẹ̀ àtàwọn ọmọ tó tara àwọ̀ títí jáde tó o máa gbé wọn sin, tó o máa gbé gbogbo ọmọ ẹ̀ sin, tí àwọn ọmọ ò ní bẹ́ẹ̀ kalẹ̀ tó ní jèrè ọmọ jẹ́ ó dọ̀la, ìwọ jẹ́ ó dọ̀la, ẹ̀jẹ̀ àgbẹ̀ lára yín. Gistlover ò fẹ́ dà. Gistlover ti mọ̀ pé òun ti kú, kò dẹ̀ fẹ́ dákú, ó gbọ́dọ̀ carry TVC along, torí Gistlover gbọ́dọ̀ bà mandate APC tó fi yín sípò jẹ́ is a must. That means she's getting a reference from Gistlover. That nǹkan tí mò ń sọ nìyẹn. Tẹ́ bá rí bó ṣe ṣe fídíò yẹn, it takes ẹni tó wà highly intelligent láti pick ẹ̀. Wọ́n believe for àwọn smart tó rán jẹjọ. How can you be a smart person títí ìwọ tó lọ lóyìnbó tó ṣoríire bọ̀, ìwọ tán deport, ìwọ deportee, ìwọ tó pé o lè níyẹ́ ẹ jà kúrò nílùú òyìnbó, wọ́n so kolokolo mọ́ yẹ ẹ lẹ́sẹ̀ títí, wọ́n so kolokolo mọ́ yẹ ẹ lẹ́sẹ̀. Àárọ̀ la first person tí màá post ìyá ẹ ni ẹ̀jẹ̀ agbẹ́ lára ẹ yàsín. Wọ́n so kolokolo lè mọ́ ya ẹ la, wọ́n dè yẹ ẹ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ báyìí nínú plane láti UK dé Nàìjíríà ni. Ìpa náà fi réyẹ bọ́lẹ̀ báyìí nínú plane, ìpa níbi tí yẹ ẹ jẹ wọ́n ló lè dé títí ẹ̀mí á bọ́ síbí. Ó lọ bèrè ayé lọ́wọ́ Gistlover. Ìwọ gbóhùn Gistlover mọ́, ó tún gbọmọ láyé. Tí Gistlover bá update lẹ́ni tó bá gbẹ́ ní story wa, wàláì material ló fún mi. Ẹ jẹ́ ń gbàṣọ ńlá kan wá tó pẹ̀ bí mi. The gold fund on mi yẹn, whether is the one I purchase, ìwọ ló máa wá sọ street nígbà tọ́wọ́ bá dùn ẹ̀. Lọ́bẹ̀rẹ̀ ayé lọ́wọ́ Gistlover, orí òjò báyìí lọ́mọ. Lọ́bẹ̀rẹ̀ ayé lọ́wọ́ Esabod, orí òjò báyìí lọ́mọ. Lọ́bẹ̀rẹ̀ ayé lọ́wọ́ ké kò sí láyé mọ́, gbogbo wọn ẹ ti dẹni àkọlẹ̀bò. Ìyẹ́ ẹ̀já gbẹ ní ara ẹ̀. Wàá lọ kóòtù, wàá lọ station. Èmi ò dẹ́ ń lọ kóòtù, mi lọ sí lọ́bẹ̀rẹ̀ ni. Ah, mo báǹkì ńgbà tẹ́jẹ̀ gbẹ lára Gistlover, ẹ rí kìkìdé orí ẹ̀ ni, ẹ rí nítorí Gistlover kú kò ju ẹ̀ṣẹ́ báyìí lọ. Ah, ah. Ẹ ti gbàgbé bí Gistlover ṣe rí kó tó bẹ̀rẹ̀ ni. Ah, ah. Kí ló tẹ̀ ń ṣe báyìí? Èèyàn kan ní kẹ́ ẹ bẹ̀rù láyé ṣẹ́mẹ́ni náà, ẹ̀dá tó bá ti máa ń kojú bọ ayé aláyé, ẹ̀dá tó máa ń gbádùn kó máa snatch nǹkan kiri, ẹ̀dá tó jẹ́ pé ó máa ń kó èrò lọ́jà, torí kò ní dákú wá kó yín kú. Ọlọ́run sá fún ọ̀rẹ́ tó jẹ́ pé kò kí ń kó yín lọ sójú ogun lọ sóríire títí ẹni ẹ wá lọ́jà, gbogbo connection tó ní láyé ìjà ni, ẹ wá lọ́jà. Wàá máa gbọ́ ó pè mí o, ó lo 2 hours lórí fóònù, ó lo 3 hours, ó ti yé. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wà yìí, ìwọ̀nba coins tí mo rántù jọ yìí, ah, owó pension mò ń wá, kò sówó ọlọ́pàá àti kóòtù bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lẹ máa lọ kóòtù àti station. Yàsín, tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ àti ìyá ẹ àtolórí burúkú ọkọ tó fẹ́, èyí olóṣì olè burúkú yẹn, èyí tó jẹ́ pé picking pocket ni. Ṣebí ìyàwó sàràgbà tó ń fi pátì yẹ ẹ bọ́lẹ̀ nínú flight ní Murtala Muhammed, ìyẹn rò pé yẹ ẹ kọ́ ẹrù bọ̀ láti ìlú òyìnbó ni títí títí kí ẹni fún ní ẹ̀ títí tó ń ṣiṣẹ́ ní TVC ló lọ píkí pocket tó lọ gbẹ́rù, kò mọ̀ pé ìgbẹ́ ẹ̀yà ẹ̀ náà gbé sínú ẹ̀. Títí kí ni ọ̀sán yìí òṣìwò títí jẹ́ ń fún ẹ lórúkọ ẹ̀, wọ́n ti fún mi details ẹ̀, kódà àwọn fídíò ẹ̀ kan wà tó dùn bàjẹ́, wọ́n fún mi gbogbo details ẹ̀, wọ́n download gbogbo details ẹ̀ fún mi.
Àwọn warriors.
Ah, àwọn èèyàn kàn fún mi fídíò bí tó sọ pé àwọn ti ṣe lóṣórí o, òun àti ti bàbá 2 2 hours péré ni òun àti ti bàbá Mohbad wo sórí ngbà tọ́lọ́ máa bá mi ba títì ẹ jẹ́, gbogbo fọ́tò oyún ẹ, gbogbo àwọn ọmọ ẹ kún orí ibẹ̀ ṣẹlẹ̀ ẹ̀yà olórí burúkú gbogbo yín. Oh. Ibi ilẹ̀ everybody ti máa gbọ́, tẹ bá gbọ́ Lizzy ẹ̀ ya sí Man U. Oh. Olórí burúkú títí mo rẹ́pọ́n yọ̀ títí oní HIV títí láyọ̀ Oyèbọ́lá Adélakùn Oyin san Oscar Gbémilékè lórúkọ ọkọ ẹ̀. She was born Títí Adelakun in Lagos, October 10, 1985. She moved to London as an infant when she spent the first 10 years of her life. Olórí burúkú, wọ́n padà Deport òun àtìyá ẹ̀ ni, òun àtìyá ẹ̀ ń jalè nílùú òyìnbó. Ìwọ wàá jẹ kúrúbùsù yà. Ibi ilẹ̀ tí máa gbájọ́ máa blog ara wa ni. Títí attended Queen's College Yaba and Unilag, ibi tó ti fòbò ṣòfò jọjú orí ẹ̀ lọ. Kò parí Yaba, olórí burúkú, kò parí ní Unilag, dídókiri ní ọmọ òṣì, ọmọ olórí burúkú. Títí was olóṣó model, face of Fanta, òbòlòbò kóòkì for some years. Ó ba òbò jẹ́ jọjọ́ orí ìyá ẹ̀ lọ. They call her Títí ojú Fanta òbò kóòkì. Títí was initially linked with another model, former Mr Nigeria, àmọ́ yẹn ìyẹn kò fòbó ẹ̀ ṣe, ìyẹn wá lọ fẹ́ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́. Details yẹ wà ń bí bí wà tí yẹ bí yẹ ṣe máa ń gbé ẹ lọ shoplift ní UK kán tó deport wà tìyá ẹ. Yóò dọ̀la fẹ̀rífẹ̀ra lélẹ̀, fẹ̀rífẹ̀ra, fẹ̀rífẹ̀ra, fẹ̀rífẹ̀ra. Ìgbà tí àwọn èèyàn ń tẹ̀lé mi, àwọn pásítọ̀ ń tẹ̀lé mi, ẹ ti lé wọn lọ. Wo àwọn ọmọ violence ló ń tẹ̀lé mi. Ó ti fi nípò èṣù ṣeré, èṣù dẹ̀ ti wà wọ́n nì. Tí èṣù bá bẹ̀ sí ní gbọ́ iṣẹ́ láti ọ̀la ẹ, wàá ṣe case pedophile táyà. Èmi mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Allege ni, allege ni, allege ni. Wọ́n deport ìyá ẹ̀, olórí burúkú. Ìyá ò rí ẹrù kankan gbé wá. Olórí burúkú Oscar tó fẹ́ lẹ́nìí, awáyé má ṣe rere yẹn. Ìgbà tí yẹn rí tán ti yẹ bọ́lẹ̀ nínú plane yẹn, fẹ́ lọ jẹ́rù yẹ gbé. Ìyẹn ò mọ̀ pé gbẹ ló wà ń bẹ̀. Ojú ìyá ẹ̀ ti fọ́ náà, àbójú ìyá ò ti fọ́? Kí ló fọ́ ojú ìyá ẹ̀? Ibi tí ìyá ẹ̀ ti lọ jalè ní UK náà ti kí pín ìbọn lójú píun píun lórí ipò. O àwọn tó ń tẹ̀lé mi sìn ẹ, ọmọ èṣù ló pọ̀ nù wọn. Bí Jésù bá fún ìpè lẹ́nìí, àwa ò lọ́bi kankan. Ibi làwa wà tá à ń ṣayé wa, ibi làwa wà o. Ọlọ́run ti gba kámú lórí ọ̀rọ̀ ayé wa. Bí Jésù bá fún ìpè, àwa gan máa fún ìpè. Àwọn ọmọ wo Jésù fúnra ẹ̀ tó bá fẹ́ ṣe nǹkan, èṣù àti Jésù ọ̀rẹ́ ni wọ́n. Manipulation lẹ fi ń tàn wá. Tẹ́ ẹ ní Jésù ọ̀tá ẹ̀, èṣù ọ̀tá Ọlọ́run ni. Ṣé tí èṣù bá fẹ́ lọ dányàn wò, kò ní consult pé Jésù ọmọ Ọlọ́run, alágbájá yìí mo fẹ́ dán wò? Jésù á ní go ahead. Ìwọ níbi tí Jésù sọ pé má dán wò rí, wàá mọ̀ pé bàbá wèrè nìyá ẹ̀ níbí. Wàá mọ̀ wípé economy ó ti jẹ́ kí orí wa sán. Ẹ̀kọ́ sọ pé Lizzy, God forgive you. Ọ̀rọ̀ for God forgive you kọ́ leléyìí. Tí ìpè bá dún lẹ́nìí, ó mọ̀ pọ́hùn yẹn máa bọ́rìn. Kí ni wọ́n fẹ́ lọ ṣe ń bẹ̀? Ó bá dùn violence, ọ̀hún lè kó wá sínú iná. Ọ̀ ń tàn wá ní. Ọlọ́run gan enjoy entertainment títí. O ò ní ṣerú ẹ̀ mọ́ títí. TVC TV station, TVC station, ẹ ní ṣerú ẹ̀ mọ́. Give me another cloth, ọmọ Ọlọ́run. Don't give me this purple. Make I show them better cloth now. Ẹ a máa dín yẹ ẹ̀gbẹ́ síbí ni o. Lady Goldie 12, a máa dín yẹ ẹ̀gbẹ́ tí yẹ máa ṣe báyìí ya títí. Ojú yẹ méjèèjì ti fọ́, oníbàárà nìyẹn. Ẹ má máa fọ́ pẹ̀lú òyìnbó tí ó ń sọ. Nígbà tán gbé lọ UK ni tán rò pé ó máa ṣoríire, wọ́n dẹ̀ ti lo kádà rẹ̀. Omi tán kọ́kọ́ fi wẹ̀ ìyá títí ti tà fáwọn tó ń ṣàwọ́rò. Ọjọ́ tó ti rìn ṣó ti ríru velvet báyìí rí? Wọn ò bí iye èèyàn ńlá leléyìí o. Celebrant world leléyìí, aṣọ ìyá ìyàwó leléyìí o. Tó bá fẹ́ ṣe birthday ń rèé o. Títí ìyẹn ẹ̀wọ́ orí àwọn ará Instagram, bí ṣòó yẹn ṣe tán báyìí, wọ́n wò pé kí ló ṣe, kí ló ń pa yín lẹ́rìn. Lizzy abẹ́, ọlá máa dùn, ọ̀la máa dùn ó, ẹni máa dùn ó.
Ayé ẹ wá bá wa ṣe àmìlà bá TVC ṣòde àmìlà.
Làbá TVC ṣòde àmìlà, bá TVC ṣòde o, àmìlà bá TVC ṣòde. Lẹ́yìn tábàyé Gistlover jẹ́ tán, àmìlà bá TVC ṣòde o, kẹ̀rẹ̀ǹgẹ̀. Lẹ́yìn tábàyé Esabod jẹ́ tán, àmìlà bá TVC ṣòde o, ìgẹ̀rẹ̀ gbẹ ngbìrì ngẹ̀ngẹ̀ ngìrì gígẹ igiri gígígígé ige. Ẹ wò tí pé bá dún sáwọn tó fẹ́ tẹ̀lé Jésù rè, àwọn eléyìí kẹ wọ́n wà bí gossip, wọn ò lọ bí kankan, gbogbo àwọn eléyìí. Na Instagram cut am now. Come give me better gele, give me big gele. Irú aṣọ yìí sìn márùn ni ilá alásèpọ̀ wọn bí èèyàn. Give me that one gold. Ah, e for enter, but give me that purple or give me that gold. Give me the gold and give me the shoe. Yes, see that orange, that gele wey follow the orange. Yes, that one. Like say na that one. If no be that one, like give me, let me see, let me see it through the camera. I get one gele. The where is this one? The other one. Show mu. Ó dà ipò mu, ó dà ipò mu àbí? Ah, God bless you. Bring it. Mo ti rí gèlè fún ẹ. This purple is everything. Don't miss it o. If you miss it, you're on your own. Kò kàn mí. If you dare miss this, you're on your own. There is nothing I can do. If you miss this, don't miss it. If you dare miss it, you're on your own. Come and put it here. If you miss this, you're on your own. Believe me. No, like this. Shiny side. If you miss it, you're on your own. Omu àbí òmu? Omu àbí òmu? Munch it and send it. Let me show you this number. I will pin a number now. Just hold on. I will pin a number. Just munch it and send it to that number. TVC. Orí yín jáwó díẹ̀ náà. Fúnra yín lẹ máa sáré kiri, kí ló kè mí. Bá mi bèè lọ́wọ́ Àríkẹ́ pé wo ló lọ dáadáa náà nọ́mbà ẹ̀ 47,162 or 07012345861. Ah, sorry, 861. Aha. Pin. The gold is better. It depends. Go and bring me the shoe and bag for this. I have special shoe and bag. This is not the gold. This bar. Yeah, come and do it here. Do it here. No be that one. No be that one. That one. Hey, you go bring the two. Plug this thing back. This is very nice. Eh? Six kí ni mo fi sí? Ah, oh God. Six kí ni mo fi sí? Oh God, on pin. Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Oh, 070 47162 or 07012345861. So lọ bẹ́ẹ̀ yẹn. You want it? This is so you can go with this shoe. Abeg, no let am follow. You can do this. TVC òun rèé, ẹ̀mí ìyá yín òkú eléyìí. Which one do you prefer, this or this? Which one do you prefer? Ẹ ó mu àbí òmu? Ẹ TVC, ẹ̀mí ìyá yín òkú eléyìí. Gistlover yá a sá lọ, ó yá ti TVC sí. The lace is everything. The lace is beautiful. Forget it. The lace is beautiful. Forget it. And it's so succulent.
It's on velvet o. It's so succulent. It's on velvet. Oh, bí èèyàn. It's on velvet o. Very beautiful. Swarovski. Then it comes with embroidery. Very beautiful. Very beautiful. Yeah, it's so fine. Ẹ̀yin tẹ́ máa ń wá purple, òun rèé o. Òun mo gbédè yìí o. Yes, that gold shoe and this is the best. But this one is the luxury. This one is luxury. This one is beautiful. This one is something that when you wear it, ah, you'll be looking at you. Yeah, give me another one. Omorebi custard, come and return this one. Where are you? Come on here. Ẹ títí ẹ máa gbọ́ ọ̀wọ́ ẹ̀yin èèyàn mi. Títí níyẹn wọ, ẹ jẹ́ ká gbé case. Mo rí fídíò kan látọ̀dọ̀ Zimama concerning Ẹ̀gbin Ọ̀run. Látọ̀lá lọ, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn TV, TVC. You are not answered my question. What? Ask me the question. Olamide Baruwa 90. Oya, Moses mommy, thank you. Oya, oya, ask me, ask me. Yes, that is a very nice fabric. Ask me, ask me. Ẹ̀yin ẹ̀bẹ̀ lọ́wọ́ èmi wà bí fẹ̀yìn, ibi lèmi wà fẹ̀yìn, èmi ò lọ. Ẹ má fọ̀. Kí ni mo sọ fún yín? Ẹ má fọ̀. Ṣé bẹ́ẹ̀ gbọ́? Ẹ bẹ́ẹ̀ gbọ́ àbẹ́ gbọ́? Ẹ gbọ́ ẹ.
Leave the Has she? Well, that's what this.
That is what the blogger said. Do you know why I am TVC? Ah, TVC di jam àgbákò. Máa bẹ̀rẹ̀ case bàbá Mohbad lọ́la. Ok, tí ẹ ṣe díẹ̀ ń bẹ̀. TVC, let me give you little from Baba Mohbad's case that I want to bring tomorrow. Ẹ máa gbádùn mi, èmi kẹ̀. Ẹ máa gbádùn mi, ẹ fẹ́ gbádùn mi pa ni. Ah, bí ẹ sáré dọ́dọ̀ Gistlover, wọ́n ló update lánàá. Come and give me cloth o.
Ẹbí fídíò kan wọ̀nyí.
Jẹ́ dọ́dọ̀ Gistlover. Gistlover, Gistlover. Ah, Gistlover, ọ̀run ẹ rí. Ẹgbẹ́gbà kan ní á ti halẹ̀. Èmi ò rí o, bóyá olórí burúkú ti block mi o. Má block mi o, jájọ gbádùn, èmi ò rí o. Èwo ni Gistlover nù gbogbo wọn? Ibo ló ti update lánàá àbẹ́ni? Ẹ lóòtú ẹ̀tù òun dà, èmi ò rí ibi tó ti update òun dà. Èmi ò rí o. Èmi ò rí ibi tó ti update o. Ibo ló ti update? Ó ti fi ẹ́ 1 million. Èmi ò rí kankan, bóyá olórí burúkú ti block mi. Gistlover, ṣé wá block mi àbórí yìí ẹ bàjẹ́ ni? Àwọn olẹgbẹ́ mọ́mí ẹ̀ ń sìn. Èmi ò rí mọ́ o, àwọn olórí burúkú ti block mi nìyẹn wo ti block mi. Ó dáa, kí ló lè mú Gistlover kó block mi? Ṣé mi ní máa wo bó ṣe ń ṣe nínú mọ́ṣúárì ni? Kí ló tó ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣé mi ò lẹ́tọ̀ọ́ àti mọ bí Gistlover ṣe ń ṣe nínú mọ́ṣúárì? Ó sáré update lánàá sí.
Ẹni tó máa ti wáyé olùnàgbò.
Ló máa ti lo ẹ̀. Torí mo update lánàá fún TVC, ó sáré bẹ́ wáta. Kò lè help TVC, ó ti báyé TVC jẹ́ already. Oh. Àwọn APC tó lọ fi wọ́n sí kinní yẹ wò ó block mi o, ó ṣe jàre. Èwo lórúkọ ilé? Mo rò pé ó block mi. Kí n wo pé irú orí burúkú wo nìyẹn fún gbọ́dọ̀ máa bó ṣe ń ṣe inú mọ́ṣúárì. A lè fi ẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Gistlover, orí ẹ jáwó jù, orí ẹ ó jáwó. Ó dà pé orí TVC náà máa jáwó. Ó dà pé orí TVC náà máa jáwó. Àwọn olókọ èwo ló ṣe lénìí? Hello to ẹ̀tù ẹ̀, good morning. Àwọn mọ́ṣúárì nation, we want to start new. We want to start now. Start it. Thank you all for checking. Ta ló ń check on you? Wo gbogbo àwọn tó lọ ń comment sọ́dọ̀ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ti lù sílé ọkọ, wọn ti lù sí aláàánú. Kò sí olóríire ẹ̀dá kan tó máa rórí burúkú tó ń ṣe tó máa tẹ̀lé ẹ. Ìwọ, no, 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 that one, okay. Oh, that is good. Thank you. Ṣe ríru pọ́ọ̀sì yìí? Give me red purse. Ṣe ríru irú aṣọ yìí? Wọ́n ra fún yín ní lips ẹ̀, ó máa yọ bàjẹ́. Ṣe mọ̀ pé almost the same colour tí mo wọ̀ ni? Ó dẹ̀ yọ gan. Ẹ wò, ẹ̀rí pé ó fine gan. Look at àwọn aṣọ eléyìí, wọn ní mọ bó ṣe dé. Mo lè fún yín ní colour gèlè yìí tẹ́ bá fẹ́, but this It's not bad. I have many geles there. I have ah, thank you, my baby. Give me that gele for up. That gele. Check that white. Ah, this one looks like this is burnt orange. Fún mi ní red, wari magenta colour yẹn níbẹ̀ yẹn. That one wey you touch under, the one under. Yeah, the one under. Pause, pause. Kí ni tó wà lọ́wọ́ mi? Yes. Ah, no, that one is fuchsia pink. Get me gele. I have gele now. We have over 600 geles, so we should get gele. Give me this one. Give me this one, this gold. Yeah. Open it for me. Ó ní check on, ta ló ń check on you ẹ? Bàbá yín ti jí, bàbá àwọn wà bó lórí burúkú ni ẹ. Ṣòro pàgọ́ ní Gistlover. O rò pé àmọ̀ pé wọ́n ló ń sá lọ sábọ̀. Ó ti ya wèrè. Òun náà ni. Another colour, another design wà bí a ti lu ilé lẹ́ẹ̀kan. Kó àwọn purses yẹn lọ, ẹ má jẹ́ ó jábọ̀. Is it this one? Check the down one. Or is it the same thing? Let me see. Let me see this. Let me see this. Ó mu àbí ó mu? Fún mi ní gold shoe bẹ́ẹ̀, fún mi ní gold shoe and purse. Fún mi ní gold purse. Wọn bí iye èèyàn. Champagne gold. No, this is better. Because of your shoe and bag, this is better. This is the best. It depends. It depends on what you want to rock. Depends on you. Ó ní bàbá àwọn òkú ti jí o, ó dé padà. The love choke, you know those kinní kan. Èmi orí burúkú ló ń ṣe. Ó ní òun mortuary nation òun. Give me this. This will not be bad. Gold shoe and bag lẹ́kọ̀ọ́ máa lò àti gold accessories. Orí, this is the best ever. Mi saying ó mu, ó loud, ó mu well well, ó mu. What can I wear on my 45th birthday? It depends on your pocket. 45th birthday yín, pocket yín ló máa sọ̀rọ̀. Ẹ lè bínú tán kẹ́ mú purple yẹn. Máa gbàṣọ kan jáde fún yín sìn. Ẹ lè bínú kẹ́ báṣọ yẹn. Give me purple, pure purple. Big gele, big one. Oya, adjust that thing. Ó depend your pocket. This wey Lizzy Anjorin and VN don finish. Ẹ ṣáà máa gbọ́ nǹkan tó sọ jàre, ẹjá máa gbádùn. Ọ̀la ni àwọn ẹ mọ̀ pé Gistlover ò fẹ́ dákú, ó ti mọ̀ pé TVC gbọ́dọ̀ tẹ̀ lóhùn.
Ọyìn purple àbí?
No, eléyìí ni òun ni kó fún mi ní gèlè purple, pure purple. Mo fẹ́ gbàṣọ ńlá kan jáde ńbẹ̀ yẹn. Ó ní GLB nation, ó ní GLB mortuary nation for life, the love choke. Ó ní kinní kan kinní kan kinní kan kinní kan ní appreciate kinní kan kinní kan, nothing una papa, I see your report, kinní kan kinní kan. Okay, ó ní I see report about certain protest about cost of living. Sharon Oja matter. Gistlover, please start from Sharon Oja. Let me come and destroy your life. Let me come and destroy your life. You know you destroy a lot of people. Gistlover, you make some married woman to be single today. You are the evil that destroy some of our singles today. Start with Sharon Oja. I've not even said anything about Sharon Oja's wedding. I've not analyzed outfit. Bring it. I want you to bring the story. I don't know her and I don't want to know her. Let me tell you something, all of you watching me. Orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Gistlover ò ní ayọ̀, kò rí ọkùnrin ṣe "Will you marry me?" Ayé Gistlover ti bàjẹ́. When a man cheats serially, like when a man is a cheat, oníkálukú máa dúró sáyé ara ẹni tọkùnrin yẹn tó máa fi padà wálé. You think taking your husband to social media or to Gistlover is the solution? You will remain a single mother. You go suffer. It's not a must you marry. It's not a must. But when you get to a stage in life, you realize that men are very important. Can't you see some people crying every day that they need man? No. Can't you see some women saying they need man? No, they will pay the man any amount. You said the man, she had three weddings.
He had three weddings. If the man likes, make him get 50 wedding. E no concern us here. Our own is let people live. You, Gistlover, that you want to dip your hand into some people's life, show us your life. Show us your life. You don't understand? You want to come and be destroying people's life. You've killed a lot of people. You've destroyed a lot of homes. If it's sure for you, carry your face, come out. Gistlover. I want you to bring Sharon Oja. I don't know Sharon Oja, wetin concern me. I don't know. And I no wan know am. E no concern me. But my own is I will be here with the truth to liberate the innocent people. Na you, Gistlover. Na you, Gistlover. Na you increase rate of, hey, sorry, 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 I'm on phone o. Na you, Gistlover. Na you increase numbers of single ladies. Na you. Sharon Oja o. Hey, I'm on show, I'm on show, mama, I'm on show. Make I finish, mama, I'm on show. Na you increase numbers of single women. Na you, Gistlover. Na you make all these rich rich men run away from all the single mother and all the young ladies. Na you. Because those rich people dey fear all these small small girls go record their blokokos come give you. Na you, Gistlover. The Baba Abeji wey una dey drag now say make e come disown Very Dark Man. No be the boy you push make e go pay Baba Mohbad? If not for the fact that maybe you get pin code of that boy wey dey take push am, wey you dey collect ransom on that boy, wey you don cyber kidnap that boy, you are a failure. Bring Sharon Oja case. Wetin concern my agbero with overload? Bring am. I love, I'm here to brighten up my fellow woman's brain. You think because a man had many wives, how many women your papa get? Shey na man you come this life come knack, abi you come life come success? Shey na man you come this life come knack? Na prick prick wey you fit get, abi you no fit get the rubber one? I wan make Gistlover bring the Sharon Oja. I need the Sharon Oja case. Gistlover, I'm not stopping you. I want you to bring the Sharon Oja. That Sharon Oja gangan gangan. I know say you dey look for show to divert me from TVC. Na 2 2 hours and e go dey banner, I go dey do my business. We go dey dey cool, we go dey enjoy ourselves. Yasin. You don't understand? If man like, make e go do wedding with 10 women, I no care. My business is my life, my future, my everything. Any man wey wan go marry 50 women, I no care. But my own be say the man know where they get rest of mind, and na there dem go go, na there dem go end up. If men at times no go outside go taste different pee, man, if they never go outside go taste different woman, they no go appreciate the one wey dey house. There are times they need to go out to go and learn. No be here you go do show again. Gistlover, you are dead. RIP to you. Remain in that mortuary. I don tell you. Second case, make I tell you, there are some cases wey I no go put mouth because you need to give them the same dose so that people wey see us as troublemaker, when you trouble their own life too, they can speak up. Make I see all the people wey you list. You say Sharon Oja, David wedding palava. Tán bá bí ìyá ẹ̀ dá, olórí burúkú ẹ̀, ṣé o mọ̀ pé ojú ayé ti sú ẹ? Inú pósí tó wà, ìwọ gbójú jáde. Davido palava, you bring it. Tó bá bí ìyá aláyẹ̀ ẹ̀dá, wá sọ̀rọ̀ Very Dark Man. Tó bá mọ̀ pé ìyá àti bàbá ẹ̀ ló bí ẹ̀, wá sọ̀rọ̀ Very Dark Man bí. Ó rò pé àgọ̀ ni. Ojú wa ti là. We know the truth. We are just looking at you. We all know the truth. And everything you are doing, you are destroying the current government. Continue destroying them. At least they watch you. Continue destroying them. Ó di méjì. Davido wedding palava, Kókó Láwórí, e no concern me. That one no concern me. Abi make we use one leg take branch nini, e no concern me.
Apostle Sulele Estate, we go put mouth. Na our pastor wey we dey enjoy. We go put mouth. We go put mouth. That Pastor Sulele Estate, we go put mouth. I don't know him. I don't want to know him. I will continue to stand for Pastor Sulele here. Bring this already matter, making three cases. If dem born your papa well, bring one of these three cases. The fourth one, Abi Anna Ida Christian, e no concern me. E no concern me. That one no concern me. Make we chill before Bolanle Ninalowo, Triangle Love, e no concern me. Na Mabel and Idris Junction, e no, those one no concern me. We go stop. I just sorry, out of this your list, you are free to go with the rest, but those three I just mentioned, tó bá bí yàrá yẹ ẹ̀pọ̀ rí ìyá ẹ̀dá. Let's start. Let's go there. Ọmọ party rider, kí náà ń sọ ọ̀rọ̀ ẹ̀ náà ń sọ. I'm just admiring your beauty. This is the secret. See, this thing is very, very nice. This is very nice, honestly. This is beautiful. Ah, we go chook mouth. Those three people go chook mouth. Pastor Sulele Estate, very dark, kí ló ti ń pè, Davido wedding àti Sharon Ọjà. Those three people, I'm interested. Others, e no concern me. You know say the koko matter, ó mọ̀ nǹkan tó ṣe padà wá torí owó. You want to collect ransom. You want to collect ransom. That is why ló ṣe sáré torí bọ̀bẹ̀ yẹn ransom. Ó ti mọ̀ pé tó bá bẹ̀rẹ̀ case àwọn kókó àwọn láwòrí, ìyẹn rẹ̀ tún fẹ́ fi divert wa. A máa ṣe case TVC, kò sí case tẹ̀lé fi divert wa ń bí. Lọ gbowó níbi tó ti máa ń gbowó, kò kàn wá. Gbogbo àwọn tó dárúkọ àwọn nínú fún ẹ gbóhùn ọ̀kẹ́, everybody face ẹ squarely, ìyẹn ò kàn mí. But gbogbo strategy ẹ, ò fẹ́ gbowó ni, ò fẹ́ gbowó. Ebi ti dé, ebi dé, ebi gbogbo ọpọlọ òṣì yẹn alóògbọ́n lọ wá ṣẹ́ṣe rò pa à ń ṣeré ni. Ṣé èmi ni máa sọ pé mo fẹ́ ṣe case kókó? Kí ló kàn mí pẹ̀lú kókó? Kí ló kàn mí pẹ̀lú bọ̀dọ̀ ń bọ̀dà? Èmi ni màá ní mo fẹ́ ṣe case yìí? Kí ló bọ́ gbogbo wọn yẹn, case wọn ò kàn mí. Those cases are none of my business, because èmi làwọn yìí dàbí kí náà ń pè wọ́n yẹn, wọ́n róko lóko kún kán tó gbin ọ̀pá sí. You know, when we warn people, be careful of this, be careful, and they decide to chook their head, make them chook their head. E no concern me. You cash as scope. Ebi ti dé. David Simisola, ebi burúkú ti dé. Gbáǹkó yẹn ò tà, gbáǹkó yẹn ṣe lẹ́gbọ̀dì ń bá gbáǹkó jẹ́. Lizzy o, Very Dark Man, gbogbo wọn ń bá gbáǹkó jẹ́ ni.